Ìkà làwọn eléyìí o, ayédèrú ọtí wáìnì ni wọ́n ń pọ́n ta fáráàlú lẹ́kọ̀ọ́. Ọ̀dọ̀ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní àwọn géńdé méjì kan wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni pé wọ́n dá iléeṣẹ́ tí wọ́n ti ń pọn ọtí wáìnì ayédèrú sílẹ̀ tí wọ́n sì ń tà á fáwọn aráàlú lówó gọbọi. Àwọn méjì tọ́wọ́ òfin tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ láabi náà ni Ọ̀gbẹ́ni Imo Lawrence, ẹni ọdún 35, àti Ọ̀gbẹ́ni Magnus Nwoka, ẹni ọdún 42. Aláròye gbọ́ pé agbègbè Ọ̀jọ́ nílùú Èkó ni àwọn oníṣẹ́ ibi ọ̀hún fi ṣe ibùgbé wọn, tí wọ́n sì ń pọn ọtí wáìnì oríṣiríṣi tó jẹ́ ayédèrú fáwọn aráàlú nígbà gbogbo. Wọn ló ti pẹ́ díẹ̀ tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ láabi ọ̀hún kó tó di pé ọwọ́ pálábá wọn ségi lọ́sẹ̀ yìí. Àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin fi síta lórí ìṣẹ̀lẹ̀ náà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù kejìlá ọdún 2023 yìí ló ti sọ pé òwúyẹ́ kan ló wáá ta àwọn ọlọ́pàá agbègbè Ọ̀jọ́ lólobó nípa iṣẹ́ tí kò bófin mu táwọn èèyàn náà ń ṣe láàrin ìlú. Ó ní lójú ẹsẹ̀ táwọn ọlọ́pàá ti gbọ́ ni wọ́n ti lọ́ọ́ fọwọ́ òfin mú wọn. Àtẹ̀jáde ọ̀hún lọ báyìí pé àwọn aráàlú kan tí wọ́n mọ̀ nípa iṣẹ́ burúkú táwọn èèyàn náà ń ṣe láàrin ìlú ni wọ́n wáá fi ọ̀rọ̀ náà tó àwọn létí. Àwọn ọlọ́pàá ọ̀hún bẹ̀rẹ̀ sí í dọdẹ wọn dáadáa tí wọ́n sì fi fọwọ́ òfin mú wọn nígbà tọ́wọ́ tẹ̀ wọ́n. Àwọn méjèèjì tí wọ́n mú ni wọ́n mú àwọn agbófinró lọ sílé tí wọ́n ń lò láti máa fi pọn ọtí wáìnì ayédèrú ọ̀hún fáwọn èèyàn. A ti kó gbogbo ọtí wáìnì ayédèrú tá a bá nínú iléeṣẹ́ wọn lọ sí tẹ̀sán ọlọ́pàá kan tó wà lágbègbè náà. Bákan náà ni ọ̀gá ọlọ́pàá pátápátá ní ìpínlẹ̀ Èkó ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà báyìí, ó sì ti pàṣẹ pé kí wọ́n kó àwọn ọ̀daràn ọ̀hún lọ sí olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ yìí fún ìwádìí tó péye. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.